Ẹ jẹ́ ká máa kí pé ẹ kú dédé àsìkò yìí. Ká máa kí pé ẹ káàárọ̀ lápá ibi tó jẹ́ pé àárọ̀ ni. Ká máa kí pé ẹ káàsán lápá ibi tó jẹ́ pé ọ̀sán ni. Ká dẹ̀ máa sọ fún yín pé ẹ káalẹ́ lápá ibi tó jẹ́ pé alẹ́ ni. Èyí ni ètò yín, ètò wa tá a pè ní People's Opinion ní orí QH Radio Studio tá a wà ní Ghana. Àtúgbèdé o bá a ti máa ń gbèdé, a dẹ̀ tó ti gbé àwọn kinní yẹn wá bá a ṣe máa ń bá yín gbé wá. Ojúmọ́ kan ọ̀rọ̀ kan, ojúmọ́ kan àṣà kan, ojúmọ́ kan gbogbo àwọn kan dáadáa òun ni a máa mú wá fún yín. Àwọn èèyàn wọ́n tún ti kó voice note yẹn sílẹ̀ rẹpẹtẹ gẹ́gẹ́ bí ìṣe wọn. Lórí gbogbo àwọn ètò tá a ti ṣe lénìí, gbogbo àwọn ètò tá a ti ṣe sẹ́yìn, àwọn èèyàn ti fi èrò ọkàn wọn, wọ́n ti fi ránṣẹ́ o lórí People's Opinion. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé bí wọ́n ṣe fi ọ̀rọ̀ náà ránṣẹ́, a gbọ́dọ̀ gbìyànjú ká gbé síta gẹ́gẹ́ bí wọ́n ṣe ní ká gbé. A gbọ́dọ̀ gbìyànjú ká nà sórí atẹ́gùn gẹ́gẹ́ bí wọ́n ṣe ní ká nà. Ṣùgbọ́n òfin kan bẹ lórí ètò yìí. Tẹ́ bá fẹ́ báwo èèyàn wí àbí ẹ fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan dáadáa tàbí àìdáa tí wọ́n bá ṣe, a ò kí ń fi àyè gba ẹnikẹ́ni láti búyàn tàbí láti ṣépè fún yàn. Ẹ lè kọ̀ndẹ́mù nǹkan tẹ́ni yẹn ń ṣe gẹ́gẹ́ bí ó ṣe rí lọ́kàn yín kẹ́ ẹ sọ jáde. Ṣùgbọ́n ẹ má jẹ́ kó sí nǹkan tó máa jọ kò ní dáa fún yóò sórí burúkú kankan yẹn, má jẹ́ òsì mẹ́. Because ọ̀rọ̀ tó wà lẹ̀ nípa justice for Mohbad yẹn, ó dàbí pé ọgbọ́n nìkan la fi lè get ọ̀rọ̀ yẹn o. Agbárí ò lè ẹ, àwọn ìbínú tàbí ariwo lásán ò lè get ọ̀rọ̀ yẹn. Ìdí nìyẹn tí àwọn àgbàlagbà fi máa sọ pé ọgbọ́n ó ju agbára lọ. Ẹ ṣé gan ni bí ẹ ṣe ń cooperate pẹ̀lú wa. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa play àwọn voice note yẹn lẹ́yọ̀kọ̀ọ̀kan, ká máa taari ẹ̀ sórí atẹ́gùn fún yín lẹ́yọ̀kọ̀ọ̀kan. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Ẹ káàsán, ẹ káàsán o, ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ̀yin àti ayé bọ̀bọ̀, ayé gbẹ̀ngbẹ̀. Ẹ wo, inú mi ò dùn rárá. Èmi gan wo, mo wo show yẹn, mo wo conference yẹn. Àwọn nǹkan few things ni mo fẹ́ sọ. Mohbad kò kú, wọ́n pa Mohbad ni. Kò ṣe pé ó kú, kò ṣe pé bóyá ikú Ọlọ́run ló pa Mohbad. Wọ́n pa ni láti ọwọ́ àwọn ìránṣẹ́ Sanwó-Olú. Tó bá ń gbọ́ kó máa gbọ́. Gbogbo àwọn tó lọ jà tí wọ́n lọ dúró sí voting polls tí wọ́n má dà tán kọ́bẹ dání, ọwọ́ wọn ni ikú Mohbad ti wá. Wọ́n lẹ́lẹ́fọ̀ọ́ o. Bye bye. Have a good day. Wọ́n lẹ́lẹ́fọ̀ọ́ o. Wọ́n ní òó. Ó ní ẹ̀fọ́ òun ń ṣe takitán, ẹ̀fọ́ òun ń ṣe takitán. Kí náà tí ì sọ tara fi ń fu. Obviously, he was aware of who killed Mohbad. He was aware of it. And he's trying all his means, all his possible best to bury the case. Ìgbà tí wọ́n ń sọ tán ní Sanwó-Olú mọ̀ ń pa ẹ̀, kìnní kan mọ̀ ń pa ẹ̀. Ṣé ẹ̀yin ò ti fura ẹ̀ tí gbogbo ẹ̀ ò ti hàn sí kò gíláàsì sí yín sìn? Ṣe rí pé gbogbo ẹ̀ ó ti show, ó ti hàn pé lóòótọ́ ló mọ̀ ń pa ẹ̀. Ẹ play kìnní yìí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ jẹ́ à play, ẹ play video, ẹ ohun tí mo fi sílẹ̀, ẹ jọ̀ọ́ ẹ play ẹ̀.
And I am very, very disappointed in him. I never liked him anyway. I've never in my life, one time, one day, one minute, one second, one nanosecond, liked Sanwo-Olu. Ever since EndSARS, I've never liked that man. His regime is bloody. His regime is very bloody. The whole wide world, ní kinní yẹn ti dé o, ó ti dórí TikTok, ó ti, in fact, they have no respect for him. Kó yá má travel lọ anywhere o, wọ́n máa poison oúnjẹ ẹni, kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ kú ọ̀rọ̀ èèyàn, Ọlọ́run àforíjì wọn, Ọlọ́run àpàṣẹ wọn rẹ. Ṣe rí quick kẹ́mi tí fẹ́ sáré sọ ni pé ẹ bá mi play ẹ̀. Ṣe rí ọ̀rọ̀ Governor Sanwó-Olú kò jẹ mí lójú. Ṣe mọ̀ yí pé ó dijọ́ tí àwọn èèyàn wa tí wọ́n bá ń wo àwọn people yìí, tí wọ́n máa wò wọ́n bí Ọlọ́run, tí wọ́n máa wò wọ́n bí kan special, àyìn àwọn Nàìjíríà kan tó mọ̀ pé káwọn àwọn politician yẹn kan tó mọ̀ pé àwọn ò jẹ́ nǹkan kan, because àwọn èèyàn wa wọ́n ti believe pé àwọn people is special. Mo dẹ̀ láì gbólóhùn tẹ̀ sọ pé gómìnà náà kàn jẹ́ wọn yàtọ̀ sí wa, which is true. Ìyẹn number one. Number two, lórí ọ̀rọ̀ woman tó sọ̀rọ̀ ẹ̀, ọmọ Ìgbò ni. Nígbà tó ń dìbò yẹn, wọ́n bá àwọn Nàìjíríà, wọ́n bá àwọn Yorùbá, ọmọ àlè, ọmọ àlè, ọmọ àlè. Ọ̀rọ̀ ọmọ àlè kọ́ lọ̀rọ̀ tó wà ńlẹ̀. Ẹgbọ́n nǹkan táyé bọ̀bọ̀ sọ, ọ̀rọ̀ gidi. Ó ní wọ́n pè, ó ní wọ́n pé gidi. Yorùbá kò ní dìde kó kojú Sanwó-Olú kó sọ bẹ́ẹ̀. Mo rí èèyàn kan lára àwọn tó ń jókòó yẹn, ọmọ ẹ̀ wà nú àwọn ọmọ tó kú nú EndSARS, ó dẹ̀ ń pàtẹ́wọ́ fún Sanwó-Olú. Ọmọ ẹ̀ dẹ̀ wà nú àwọn ọmọ tó kú nú EndSARS. Yorùbá ò ní bọ́tà kan sọ̀rọ̀ ẹ̀. Kí ló dé? Ìwọ Sanwó-Olú, ó lọ́mọbìnrin, ọlọ́mọkùnrin, kò sí kẹ́kọ̀ọ́ àwọn ọmọ yìí sínú holẹ̀. Nílùú òyìnbó, wàhálà náà ń ṣẹlẹ̀ ńbẹ̀, wàhálà ń ṣẹlẹ̀ ńbẹ̀. Ó yẹ kí Sanwó-Olú bẹ̀rù Ọlọ́run, ó yẹ kó bẹ̀rù Ọlọ́run. Bó ṣe sáré attack lady yẹn is just too much for my liking. As a governor, ìwọ tó fẹ́ fèsì crowd, ìwọ tó fẹ́ fèsì ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ó ready àti receive insult. Káàbọ̀ torí lady yóò tún wá insult ẹ, ó bá ẹ sọ̀rọ̀ in a polite way. Who are you? Wàhálà àìmọye àìmọye èèyàn lè, àìmọye ìgbà lèèyàn ń kú. Àmọ́ pẹ́ mi èèyàn ò jọjú Nàìjíríà. Nílùú òyìnbó, tájá bá kú níbọn yẹn máa ṣe ẹni tó pajá gan, ó ṣàgbákò torí pé ẹ̀mí ni. Ká máa sọ pé odidi ọmọ èèyàn tún wá jẹ́ star, ó tún wá jẹ́ star. Ẹ wo bóyá sáyé dìde, bóyá ń sọ̀rọ̀ sí lady yẹn. Ta ni Sanwó-Olú ọ̀hún? Ẹ wo ẹ̀sà àtìgbà yẹn, díẹ̀ ló kù kan pa ẹ̀gbọ́n ẹ̀, díẹ̀ ló kù kan pa ẹ̀gbọ́n ẹ̀. Òun ṣe ń ju ẹ̀mí ẹ̀gbọ́n ẹ̀ gbà ẹ̀ ṣe rí pé tara wọn náà mọ̀. But àwọn èèyàn wa, ẹ máa rí wọn, á máa gbá kúkú tẹ̀lé wọn. Ẹ wọ àwọn ọ̀dẹ́ obìnrin kan náà bọ́ta, bóyá náà lè rí Sanwó-Olú mọ́ǹsìn ẹ ìkòdè pópópó Sanwó-Olú ìjọ ń ṣe kinní kan fáwọn òjògí wà wà ń bẹ̀ o. Sanwó-Olú wọn bí dá kó tún ṣe o. Mohbad wá kú, wọn ò rí nǹkan kan ṣe sí. Láwọn kan wà ní detention. Àwọn wo náà wà ní detention? Kó sọ fún wa. Wùnmí wà ń ta, Darusha wà ń ta, Àdúrà wà ń ta, àwọn Naira Marley àti Sam Larry wà ń gbòòrò. Ó wá láwọn dìtẹ̀ ẹ lè bá wíṣẹ bá rí fọ́tò tó bá Sam Larry àti Naira Marley yà. Ẹ fi wọ́n sílẹ̀, ẹ jẹ́ ká máa wòran, ẹ jẹ́ ká máa wòran. Kò tí ẹ kọ́kọ́ dìde ná as a governor pé one minute silence fún Mohbad. Ó dùn àwọn kó kọ́kọ́ wá sọ̀rọ̀ yẹn síwájú yóò dùn àwọn bọ́mọ yẹn ṣe kú. Àwọn òṣèré, ẹ jọ, ẹ má bínú sáwọn, àwọn ń ṣiṣẹ́ lórí ẹ̀, but a ti rí pé ẹ̀ṣẹ̀ kankan lórí ẹ̀, but kó tiẹ̀ kọ́kọ́ fi yẹn cover rẹ̀ páwọn ń ṣiṣẹ́ lórí ẹ̀. Kó wá sọ yẹn bẹ́ẹ̀, kó ṣe wá sọ pé ẹ bá máa wò ó ṣe fáwa náà, a máa ń gbìyànjú, ẹ jẹ́ a máa sọ ọ̀rọ̀ ẹ̀ á wá sound well. Obìnrin tó sọ̀rọ̀ in a polite way gan, àtúnfẹ́ padà dá ẹ̀bí fún woman yẹn, but ọlá pé n tó ń gbénu wọn, gbogbo bọ́mọ yẹn ṣe kú, gbogbo tó ṣẹlẹ̀, gbogbo wọn náà mọ̀ ń pa ẹ̀. Àmọ́ gbogbo alábíàmọ́ o, Sanwó-Olú, rò dáadáa o, rò dáadáa o, rò dáadáa o. Ẹ̀mí èèyàn ò jọ ẹ́ lójú, ẹ̀mí nìwọ náà dẹ̀ fi ń mí. Rò dáadáa. Wọ́n ti ní a má ṣépè, abiyamọ òde kì í ṣépè, àmọ́ rò dáadáa. Ìyàwó ẹ̀ náà tó gbé sílé, kóun náà tẹ́tí nígboro ayé, kó gbọ́n ìsọkúsọ tó lọ sọ́n public ẹni tí ò.
Ò ṣe gómìnà kò gbọdọ̀ sọrú ẹ̀. Ẹni tí ò kì í ṣe gómìnà kò gbọdọ̀ sọrú ẹ̀ jáde ká máa ní wọ a whole governor of Lagos State. You are a disgrace to the state. You are a disgrace to APC. Ẹ kó ṣìdá.
Hello, àwọn aláàjì, ẹ káalẹ́ o. Ayé àwọn ayé bọ̀bọ̀ náà, ẹ káalẹ́ ń bẹ̀ yẹn o. Èkó làwà tí ń sọ̀rọ̀ oní Chevron. Ṣe rí ọba ọ̀rọ̀ ọba Elégùṣì tẹ̀sọ̀ yìí? Well, ṣàmọ̀pọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run tá à ń wòye ẹ̀dẹ́ ni o. Màmá tó jáde gẹ́gẹ́ bí wòlíì tó sọ àsọtẹ́lẹ̀ tọ́lọ́run, torí èmi believe pé Ọlọ́run ló pè ní èèyàn kì í ja ọ̀rọ̀ Ọlọ́run sọ pé mi ò kì í jà níyàn. Ọlọ́run ló pè tó dẹ̀ ní Ọlọ́run ló pè tó dẹ̀ ní kó gbẹrun ẹ̀ kó fi sọ̀rọ̀. Ẹ mọ̀ pé kò dẹ̀ kò fojú ẹ̀ pamọ́, kò ṣe nǹkan tó lòdì. Dábàá ní pé kìíní ó sọ gẹ́gẹ́ lọ́run ti rán ni, ó wá kù sọ́wọ́ ẹni tó wá jíṣẹ́ fún láti gbé gbèsè. Ohun tèmi rí nọ̀rọ̀ yẹn ni pé ẹ wo gbogbo bí bully tí ọba tí Sam Larry ń bully Mohbad, ẹ̀yin kò ṣẹ̀yìn ọba Elégùṣì. Ọlọ́run dáríjì mi o. Bí èmi ṣe rò gẹ́gẹ́ bí ìfòyé ń gbé gbogbo program yẹn láti bẹ̀rẹ̀ o, torí Sam Larry tábà wò lọ wà bọ̀ ẹ tó bá tẹ̀lé inú rárára, tó bá fa gbòrògbòrò máa fagbó, á sọ fún yín gbogbo ìṣẹ̀yìn ọba Elégùṣì. Ṣé kò ṣe bàbá Mohbad rẹ̀? Ẹ̀kọ́ Mohbad tẹ̀ kó lọ tọrọ àforíjì lọ́rẹ́ ló ti kú yìí. Tẹ bá rántí pé ó nọ́rọ̀ kọ́ tó sọ tí Mohbad sọ́ngbọ̀n kan tó sọ pé ó ní pé ókè ó dà pé inú ìwé tó kọ sí station ni tó sọ pé tó ní àwọn tó àwọn yẹn ní pé wúlò gan, wọ́n ní pé wọ́n ní kọ́ nà òun, kọ́ nà tó pé tó bá jẹ́ pé pa gan kọ́ pa òun, ó dẹ̀ látọ̀dọ̀ ọba Elégùṣì lòun ti wá, wọ́n sì rán ní àwọn guys yẹn ti wá. Ẹ sọ fún mi, ṣé kò ṣe Mohbad ló ṣe Mohbad? Mohbad ti kú. Ọlọ́run tó ní kó lọ bẹ bàbá ẹ̀, ó yé Ọlọ́run náà, ó yé jù wá lọ, ó dẹ̀ ní òye jù wá lọ. Ọlọ́run dẹ̀ nífẹ̀ẹ́ ní gẹ́gẹ́ bí mo ṣe rí o, ó sì nífẹ̀ẹ́ ọba Elégùṣì gan-an, kò fẹ́ kí ìdílé yẹn parun bó ṣe gbé àyànfẹ́ dìde láti lè sọ àsọtẹ́lẹ̀. Ó wá kù sí wọn lọ́wọ́ o, ó ti jíṣẹ́ títí ẹ̀ náà tó yẹ pé Ọlọ́run nífẹ̀ẹ́ ni Ọlọ́run àforíkálukú dára tó hùn bẹ́ẹ̀ ni, torí pé ó sì nífẹ̀ẹ́, ó dẹ̀ fẹ́ kó sì wà lórí ilẹ̀ alààyè, kó dẹ̀ sì wà lórí ipò ẹ̀ náà ló ṣe gbé èèyàn dìde. Ó wá kù sí wọn lọ́wọ́. Èmi mọ̀ pé tí ó bá yẹ pé kò kì í sẹ́ni tó yẹ pé ó máa ń fetí gba ọ̀rọ̀ dànù, á gbé gbèsè. Ṣùgbọ́n tó bá ń tọ́ pé kí ló fẹ́ ṣe, kí ló fẹ́ ṣẹlẹ̀ sóhun, kí ló fẹ́ ṣẹlẹ̀ sóhun, ọ̀rọ̀ Ọlọ́run ọba, ẹ jẹ́ a máa wò ó ná, ẹ jẹ́ a máa wò ó. Ẹ má jẹ́ kí n gbà kókó torí ọ̀pọ̀lọpọ̀ ètò ṣíṣì máa wọlé. Ẹ ṣé o, Ọlọ́run á fún yín ṣe o, ó dàárọ̀ o.
Hello sir, Alhaji Quadri Hamzat, ẹ kálẹ́. Lóòótọ́ mo gbọ́ message Sanwó-Olú àti woman yẹn, mi gan I'm so disappointed bí Sanwó-Olú ṣe bá woman yẹn sọ̀rọ̀, ẹ bá everybody sọ̀rọ̀, I'm so disappointed. Tí yẹn bá mọ tó ń lọ gan lórí matter yẹn, kò yẹ kí Sanwó-Olú be very aggressive, kó máa bínú somehow láti pé bóyá ti settle ẹ̀, bóyá òun náà wà ń pa, òun náà máa ń pa matter yẹn. Ìbínú tó bí yẹn, mi ò like ẹ̀, mi ò like ẹ̀, but lágbára Ọlọ́run àwọn náà sọ àwọn tó ń súnmọ́ Sanwó-Olú, lágbára Ọlọ́run á sọ fún wọn, òun náà máa apologize later. Woman yẹn kó má dà pé woman yẹn attack ẹ̀, woman yẹn attack ẹ̀, ó sọ̀rọ̀ ní normal bàbá òye sọ̀rọ̀ ẹ̀ mọ̀ pé ní justice for Mohbad, ọmọ kò easy o àti get o, wàláì kò easy àti get. Lẹ́yìn ká lọ sí ká dẹ̀ ru ká rúkú ẹ̀ àgbà fọlọ́run.
Kó lè jà before 21 days. Bàbá spirit ẹ lé ẹni tí mo mọ̀ ni. Mo mọ̀ ń gbà yẹn lábòrú pẹ̀lú bàbá ẹ̀. Ó sì ká ó sì kóló fún mi rí. Wàláì tàláì. Kóló mo wara kóló ẹ̀ rí. Kóló ẹ̀ tí mo dára mo fi dáwó mo kọ́ mo fẹ́ obìnrin kan gbà yẹn lọ. Ìyẹn padà disappoint mi gbà yẹn. Ìyẹn náà ó regret ńgbà yẹn dì sí, ó regret ńgbà yẹn lọ, but mo like ẹ gan. Ṣe boy that I know. Alájẹ mọ̀ mí dáadáa. Ẹ̀wọ̀n kan ní ọmọ ẹ̀ àwọn ayé lèmi, èmi náà kò síbi tí mo kì í wọ̀. Ó ní ẹ̀mí lábòrú tó wà ńgbà yẹn ní àbòrú kò jìnnà sí ọ̀dọ̀ mi ní Katangwa, just 100 naira, 100 naira ọ̀kadà ni ọkọ rẹ̀ sẹ̀wá. Ẹni tí mo mọ̀ dáadáa ni ọmọ mi nìkan tó dẹ̀ respect mi náà ńgbà yẹn. Opponent tí Mohbad ní pé ní kò lè sọ̀rọ̀, kò lè jẹ́ kọ́kọ́ tán, kò lè tó sí obìnrin, kò mọ obìnrin tó sí. Wàláì lẹ́yìn kókó máa wọ̀ kó máa wọ̀ sọ ẹ̀sọ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni bá ti gbé wù mí fún nìyẹn. Kókó máa dóbò, kó máa dóbò sí àkàlẹ̀ sí àkà. Tó dẹ̀ mọ̀ pé ní wù mí ọmọ tó gbé fún kò sọ ọmọ ẹ̀, ọmọ àlè ló gbé fún wọn, ṣe wedding, ṣe everything. Wọ́n yẹn kọ́ ni problem tèmi o, but Sanwó-Olú nítorí sọ ẹ, ó dùn wọ́n everybody. Wàláhì ó dùn wọ́n, èmi gan ó dùn mí díẹ̀, but mo mọ àwọn táwọn akọ́ńtà kaba Sanwó-Olú sọ̀rọ̀. Ṣé kò yẹ Ọlọ́run máa fún wa ṣe ẹ̀ justice yẹn náà ó máa jáde, torí bí Sanwó-Olú ṣe sọ̀rọ̀ tó jẹ́ àdírẹ́sì àwọn èèyàn yẹn bínú gan. Ìwádàá pé ní justice táwọn èèyàn ń wá gan story tí tó máa ṣe bùtì bí Sanwó-Olú ṣe sọ̀rọ̀ ẹ̀ wà aggressive, which is not like that. Gómìnà kì í bínú like that, but àwọn tó máa bá sọ̀rọ̀, mo ti pẹ́ wọn kan tó máa bá sọ̀rọ̀, wọn náà máa tó apologize. Ẹ má bínú, wọn máa apologize, but a máa rí justice yẹn. Ẹ má wẹ̀rẹ̀ Sàmọ́fì ìjọba Katangwa, ọba Katangwa ló ń sọ̀rọ̀. Ẹ ṣe gan, ó dàrọ̀.
Alhaji Hamzat Quadri, ẹ̀ka lẹ́sà àdẹ̀kù iṣẹ́ ìní, mo kí yín, ẹ kú iṣẹ́ náà nínú ọ́fíìsì ń bẹ̀, ẹ kú àfọmọ ènìyàn ṣe. Ọlọ́run kúkú jẹ́ kí a rí ìdájọ́ òdodo gbà lórí ikú Mohbad. Bí mi ṣe máa ń sọ, justice for Mohbad, justice for Mohbad, justice for all of us. Ṣé rí program tẹ́ padà ṣe lọ́wọ́ ìrọ̀lẹ́ yìí, mo ti délé sí, mo ti play ẹ̀. Lóòótọ́ ọmọdé ti mú ọ̀bẹ, ọ̀bẹ dẹ̀ ti gé ọmọdé lọ́wọ́, ó wá padà sọ ọ̀bẹ lẹ̀. Ọ̀bẹ ti ṣe ohun tó yẹ kó ṣe, ó ti ṣe é fún ọmọdé. But ṣé ilé ayé là ń gbé yìí? Ṣé ilé ayé la dẹ̀ ń ṣe yìí? Ọba àlú tó lóun jọba, ta lẹni tó jọba lé lórí? Ọba àlú jọba lé àwọn èèyàn ní orí, ó ń fi àwọn èèyàn rúbọ nítorí kóun ba lè rí ilé ayé gbé. Èmi ò ṣúọ̀ o bóyá lọ́ba yẹn gan lè rí ilé ayé gbé títí kan generation yẹn gan sef. Èmi ò ṣúọ̀ bóyá lọ́ba yẹn pẹ̀lú generation lè rí ilé ayé gbé o. Wọn náwọn èèyàn dìde ipe kí ọba Elégùṣì kó dìde pẹ̀lú àwọn prominent leaders kan lọ sílé bàbá Mohbad. Èé, ọba Elégùṣì tí a ní kán jáde kán debunk ohun tó ṣẹlẹ̀ lórí Liam, tí ọba Elégùṣì ò jáde. Ìtorí Liam dẹ̀ni ọba Elégùṣì ó ṣe send Sam Larry pé kí Sam Larry kó máa bully Mohbad kiri, both bullying and assault tí Sam Larry ń fún Mohbad kiri. Ṣé bí kábíyèsí ló ràn? Kí ló dé tí kábíyèsí ò jáde kó debunk irọ́ tí wọ́n pa mọ́? Ṣùgbọ́n ń gba kábíyèsí lámọ̀ràn sìn kí kábíyèsí dìde kó mú àwọn èèyàn jàǹkànjàǹkàn sẹ́yìn kó lọ bẹ bàbá Mohbad.
Bíbẹ̀ tó fẹ́ lọ bẹ bàbá Mohbad yẹn, òun ló fẹ́ mú kí Mohbad kò jí. Ó yẹ kán wá petrol lẹ́dẹ̀ẹ́ ni o, ó yẹ kán wá petrol lẹ́dẹ̀ẹ́. Even kò bá jẹ́ pé ọ̀pá ìlú bá gbé lọ, kán sun ọ̀pá ẹ̀. Tó bá tẹ̀lé ọ̀pá ìgan lọ, ó yẹ kán sun un. Ṣe rí ìkàtẹ́ tí ọba Elégùṣì wà yẹn? Ìwà burúkú tí ọba Elégùṣì ń hù kò ń ṣèní ló ti bẹ̀rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ construction company gan sef, wọ́n ti fi agbègbè yẹn lẹ̀. Kò ń ṣe Sam Larry nìkan ṣo ni ọba yẹn ń lò. Èsì àwọn èèyàn pọ̀. Sanwó-Olú ò ní lè sọ̀rọ̀. Tó bá jẹ́ wípé vote mi àti vote tiyín náà ta cast lọ́jọ́ yẹn, òun náà kà, Sanwó-Olú ò ní jókòó sórí seat yẹn. Gbogbo iṣẹ́ tí ọba Elégùṣì àti Sam Larry ṣe pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba nílùú Èkó yẹn, òun ló jẹ́ àwọn iṣẹ́ ibi tó ń ṣe ní o, kò ń ṣe iṣẹ́ rere o. Òun ló jẹ́ kí Sanwó-Olú kó wà lórí seat yẹn. A ní leaders nílùú Nàìjíríà, a ní president, a ní governor, a ní ọba ìlú, dípò wípé a máa ní Nàìjíríà police. A ní wọn. Ẹ má jẹ́ àparọ́ fúnra wa. Ṣé ọ̀rọ̀ burúkú tó tẹnu ẹyẹ gọ́vnà Sanwó-Olú jáde, ṣé ọ̀rọ̀ rẹ̀ nìyẹn? Nínú EndSARS, òun ló kó àwọn èèyàn jáde, kó àwọn àmì burúkú jáde. Àwọn Naira Marley wà lára àwọn tó lọ pa àwọn èèyàn. Ìgbà tí Sanwó-Olú máa jáde, ó ní wọn pa eṣinṣin níbẹ̀, wọn pọ̀ ọmọ èèyàn kankan níbẹ̀. Ó yẹ kí ọmọ títí ẹ̀ gan náà kó sọnù mọ́ lójú ni, bí àkọ́bí ẹ̀, bí àbígbẹ̀yìn ẹ̀, kó sọnù mọ́ lójú, kó wá jáde kó nípa ọ̀pààyàn níbẹ̀. Àwọn ọba burúkú la ní o, àwọn gómìnà burúkú la ní, kọmíṣánná burúkú nínú ọlọ́pàá la ní nílùú Èkó. Àfi tí ọba Elégùṣì bá jáde o, tó bá fi ẹnu ara ẹ̀ túbá ní public, láì jẹ́ bẹ́ẹ̀, òkú Mohbad kò ní jẹ́ kí gbogbo wọn nísinmi. Láti orí ọba Elégùṣì, Sam Larry, Wùnmí, Darosha, àdúrà tó ń pè ní èpè, pẹ̀lú gbogbo àwọn èèyàn tó ń ní ọwọ́ nínú ikú Mohbad, gbogbo wọn, wọn ò ní sùn kán fọwọ́ rọrí o, wọn ò dẹ̀ lè sunrun ayọ̀. Òkú Mohbad á máa torment wọn kiri ni. Ó dìgbà tí gbogbo wọn bá jáde tí wọ́n bá kà. Ó fẹ́ lọ bá bàbá Mohbad. Kí ló fẹ́ lọ bá bàbá Mohbad fún? Ọmọ ìkígbe, ó write petition. Ọba Elégùṣì ní pé kó má ṣiṣẹ́ lórí petition. Sam Larry ní pé kó má ṣiṣẹ́ lórí petition. Ẹ ṣeré, ẹ̀yin yóò ní dára, àtọba ìlú o, àti gómìnà ìlú o, àti kọmíṣánná pólísì o, ẹ̀yin yóò ní dára. Alhaji Hamzat Quadri, kò ṣe pé mo ṣe pé o.
Èpè náà tiẹ̀ lẹ́sẹ̀, èpè lẹ́sẹ̀, but títí mo kàn fẹ́ sọ fún gbogbo ẹ̀yin fans wa ni pé mo máa ń cherish contribution yìí gan lórí ètò. Bó ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí a bá ti mark number wọn pé wọ́n máa ń ṣépè, ẹ kàn rí pé bóyá ẹ send voice note fún wa ní play ni. Mi ò dẹ̀ fẹ́ kó rí bẹ́ẹ̀. Òun ni mo ṣe máa ń sọ fún yín pé tẹ bá fẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ kí n fún yín lápẹẹrẹ kan. Ó dàbí kí ẹ sọ pé gbogbo ẹnikẹ́ni tó bá lọ́wọ́ nínú ikú Mohbad, Ọlọ́run á san wọ́n lẹ́san burúkú. Èpè kọ́ yẹn, ṣùgbọ́n gbogbo kò ní dáa fún yín, ẹni súnre kíní kan yẹn, èmi gan ò fẹ́ máa gbọ́. Ṣe ti get ẹ̀hẹ́ jọ, because tá a bá ti rí àwọn nọ́mbà tá a ti mọ̀ pé ó máa ń ṣe pé, so tẹ bá send voice note tá a bá ti play, ẹ̀yin gan ti mọ reason pé ok, bí àtúntò pé ẹ máa ń ṣe pé. Meanwhile, ẹ dẹ̀ wá lè má ṣe pé ní time yẹn, but àwa ò ní play ẹ̀. A máa ń fẹ́ kẹ́ ẹ bá wọn wí, but mi fẹ́ èpè. Tẹ́ bá sọ pé gbogbo ẹnikẹ́ni tó bá lọ́wọ́ nínú ikú Mohbad, Ọlọ́run bá ó máa san wọ́n lẹ́san burúkú lórí ìwà tí wọ́n wù, ó ti tó. Lóòótọ́ bí èpè díẹ̀, ìbú díẹ̀ nìyẹn náà, but kò ń ṣe nǹkan bí kò ní dáa fún wọn, wọ́n máa ṣorí burúkú ni. Torí tí wọ́n bá yẹn bá fẹ́ defend ara wọn sìn, wọ́n á ní ká kẹ́ fáwọn ní proof tẹ́ fi sọ pé àwọn làwọn ṣe, olúwa rẹ̀ ó bá máa wọlé. So ẹ̀yin lè máa rí bẹ́ẹ̀ bó ṣe ń dun oníkálukú, but ẹ sọ̀rọ̀ tó wà lọ́kàn yín, but ẹ má jẹ́ kó bá ìpèdè. Èèyàn lè sọ̀rọ̀ rẹpẹtẹ, ọ̀nà wà rẹpẹtẹ tẹ̀yìn máa ń gbà sọ̀rọ̀ tẹ̀yìn ò dẹ̀ ní ṣe pé. Ẹ jọ, mo kàn tún ní kí n tó announce ẹ̀fẹ́ yìí yẹn wà ní.
Sá o. Ọlọ́run máa wà pẹ̀lú yín àti iléeṣẹ́ yín. Mo gbọ́ wọn program yín tẹ̀ ṣe lẹ́ni yẹn, tẹ̀ sọ̀rọ̀ nípa Gómìnà Sanwó-Olú àti tìyàwó ilé ti evangelist ọ̀rọ̀ ní kí Ọ̀bẹ̀lẹ́gùsì lọ bá daddy Mohbad àti bẹ̀yẹn. Kì í ṣe pé bóyá pé nǹkan tó bá jẹ́ bọ́lọ́run ṣe kọ sí wọn lóòótọ́, tó bá pé gbogbo àwọn ọba tó lọ bẹ̀ tó bẹ̀ lóòótọ́ bọ̀ sójú àpáyàn wá dàgbé ojú ara mọ́ ni. Ojú àpáyàn ju ojú ara, ojú àpáyàn ju ojú ara rárá tọ́. Àkọ́kọ́, ọmọ ológo tó yẹ kó gbẹ̀yìn bàbá yẹn, wọ́n mú wọn nítorí kí tó wà ní, because gbogbo kinní yìí, wọ́n ní tọ́ba yóò bá dà, ọba títọ̀ ọ̀run máa dá. Wọ́n ní kó san gbogbo nǹkan tó gbà nílọ́pọ̀lọpọ̀. Kì í ṣe pé kò dá bẹ́ẹ̀ o, ṣùgbọ́n nǹkan tí mo bá kàn sọ, daddy Mohbad kọ́kọ́ daddy mọ́lẹ̀ kọ́kàn gba anything, gbogbo property ọmọ yẹn, kọ́ má retí pé bóyá kó san ní ìlọ́po ìlọ́po, because nísìnyí báyìí, gbogbo property ọmọ yẹn tó bá gbà tó wà ní kí ẹ̀, oúnjẹ ọmọ ni kò ní kan lẹ́nu wọn. Ṣùgbọ́n tó bá wá sọ ní ìlọ́po ìlọ́po, ẹ̀mí owó ẹ̀mí ọmọ wọn ló fẹ́ máa ná nìyẹn. Àwọn àwọn pèsè bọ́ ti sanwó ẹ̀mí ọmọ ẹ̀fọn wọn nídìí láti ní kọ́ má tiẹ̀ gba anything ìlọ́pọ̀lọpọ̀, kọ́kàn gba property ọmọ wọn kúrò lọ́wọ́ wọn tó wà, kọ́ dẹ̀ máa bá wọn, kọ́ máa mójútó nǹkan wọn, kọ́ wá fi àwọn ènìyàn lẹ̀ pẹ̀lú Ọlọ́run, kó fi ẹnìyẹn lẹ̀ pẹ̀lú Ọlọ́run. King David náà ṣe the same thing nínú Bible. Kò lọ scot free o, kò lọ free níwájú Ọlọ́run o. Lóòótọ́, òun náà ronú padà, ó bẹ̀, but Ọlọ́run ò gbàgbé. Irú báwọn ṣe ní kọ́ lọ bẹ̀rẹ̀ bàbá yẹn, ṣé bàbá yẹn ò lè agbára kankan? Ọlọ́run ló ń bínú, kì í ṣe pé bàbá yẹn. Nísìnyí báyìí, bàbá yẹn ò lè lágbára. Ká lọ́mọ yẹn sì wà láyé sí ni, bàbá yẹn lè sọ pé òkè, wọ́n ti wá bẹ̀ mí, dáríjì wọn. But ọmọ wọn ti pọ̀ ọmọ lọ́mọ, but Ọlọ́run ló yẹ kí bá kọ́ lọ́ máa bẹ̀. Ọlọ́run ló lágbára láti stop spirit Mohbad pé òkè, wọ́n ti bẹ̀, but ẹ wá ní kọ́ lọ́ máa bẹ̀ yẹn lẹ́rara. No matter ọkọ bẹ̀bẹ̀ lọ́nà ìgbàgbà, Ọlọ́run máa ṣe kí ni o, spirit ọmọ yẹn máa jà, á gbẹ̀san. Ọlọ́run ò ní jẹ́ kí spirit ọmọ yẹn kó kàn silent bẹ́ẹ̀. Á gbẹ̀san gbogbo àwọn tó pọ̀, máa fi wọ́n ṣẹ̀sà, fi wọ́n ṣẹlẹ́yà, gẹ́gẹ́ bí irú ìtẹ̀rí tí Sanwó-Olú tó bóyá sọ̀rọ̀ tí gbogbo èèyàn bí wọ́n ti rí nǹkan kan, torí gbogbo àwọn tó mú lọ́wọ́ sí ipò ọmọ yẹn, Ọlọ́run á máa jẹ́ kó máa, Ọlọ́run á máa disgrace wọn in public, á máa fi wọ́n ṣẹlẹ́yà. Kánírù Gọ́vnà Sanwó-Olú wá fẹ́ ṣe ni, because mo mọ̀ pé gbogbo yẹn wọ́n máa ṣe kí wọ́n máa sọ̀rọ̀ òdì sí, wọ́n máa ṣe. Ó jẹ́ kó lè ṣe kí ni o fún nǹkan tó ṣẹlẹ̀, ó yẹ kó lè ṣe àtúnṣe, kó dẹ̀ wá ṣe wá take a right step tó yẹ kó ṣe lórí ọ̀rọ̀ ìmọ́lẹ̀ nípòkè. Àwọn aráàlú ti ń bínú gẹ́gẹ́ bó ṣe ń sọ̀rọ̀ sí, kó change, kó dẹ̀ ṣe kí wọ́n bọ́ tí wọ́n lè ṣe. Àwọn ta ló fẹ́ tẹ, àwọn ta ló fẹ́ mú, ṣe báwọn tọ́wọn náà ń lò náà ni, ṣe báwọn ọmọọṣẹ́ wọn náà ni. Láì gbà tí mo ṣe sọ ní message àwọn pé gbígbà tá a sọ pé kó lè lọ máa mú olè ní ọ̀daràn, kó lọ máa mọ́ ọ̀daràn, wọ́n máa fi tọ́ máa títa wò bọ́ ni, wọ́n máa sọ pé ọmọ awo gbọ́dọ̀ kú lójú ọ̀gbẹ̀rì. So because gbogbo àwọn tá à ń sọ, gbogbo àwọn tó wà nídìí ọ̀rọ̀ yìí, ara wọn náà ni, àwọn tọ́jọ́ wọn jẹ́ kankan náà ni, àwọn tọ́wọn náà ń lò ní. So kí wàá ní ṣe báwọn Sam Larry, gbogbo wọn, ṣe bá ń dà wọn náà ní gbogbo wọn, ṣe báwọn ọmọ tọ́wọn lọ́mọ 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 ránṣẹ́ dé tóbi tóbi, ọmọ táwọn náà ń lò lọ ń dá ní underground nìyẹn, táwọn náà fi ń ṣètò àwọn iṣẹ́ ibi táwọn náà ṣe. So ṣé wàá possible pé káwọn ní kán gbé ẹ̀rí àwọn tí wọ́n fẹ̀sùn kàn wọ́n fọ̀ wọ́n yẹn lẹ̀ since torí pé ó jẹ́ àwọn ọmọ tó wà lọ́ndà wọn? But Ọlọ́run máa ṣèdájọ́ yẹn. Wọ́n lẹ́gbẹ̀rún Sàámú kò lè Sàámú Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run tìkárẹ̀ ló máa dá ẹjọ́ yẹn gẹ́gẹ́. Ẹ̀rù kan máa bá everybody nígbà tó Ọlọ́run bá bẹ̀rẹ̀ ìdájọ́. Káwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà kan dá ẹjọ́ yẹn, Ọlọ́run ò ní ṣe kí Ọlọ́run ò ní gbàgbé. Ọlọ́run máa jàjà yẹn títí tó kù. So wọ́n ti tẹ̀mí kọ́ mọ̀ nìyẹn. So because wọ́n ní bí ojú bí ó ṣe bímọ, bó ṣe bímọ lẹ̀, bí bàbá ìmọ̀lẹ̀ ṣe bímọ lẹ̀, bẹ́ẹ̀ náà lọ ṣe bí ẹni wọn tó pàànà. But nígbà tó wá dé kó ṣẹ̀ sọ́dọ̀ tí wọ́n wá ń fọwọ́ wọ́n dáwọ́ bo ìdájọ́, wọ́n wá ń ṣe kí ni, wọ́n ń da gbogbo èrò. Ọlọ́run kì í ṣèrò ọba tó kì í gbèsè yín ìka, tó kì í gbèsè yín àṣebí ni ó máa tan ìmọ́lẹ̀ orúkọ ọmọ yẹn, ó máa rò ó títí títí tí justice máa fi wáyé ni lágbára Ọlọ́run. Gbogbo àwọn tó wà nídìí ọ̀rọ̀, Ọlọ́run á máa disgrace wọn, á máa mú wọn kó máa ṣe wọn, Ọlọ́run á máa fẹ́ di gbogbo wọn síta. Oníṣẹ́ àgbàgbọ́ nínú Ọlọ́run kọ́ Ọlọ́run máa ṣe tó dáa by God grace. Ẹ kú iṣẹ́ sá o, Ọlọ́run á máa wẹ̀ pẹ̀lú ẹlẹ́kùn sí o. Ẹ kú ètò sá.
Salamu alaikum, Alhaji Quadri. Salamu alaikum, Bàbá Ayégbẹ̀ngbẹ̀.
Mo mọ̀ pé ojú yín dojú Kìrìsìtẹ́nì, but ẹnikẹ́ni tó bá tara Abraham jáde, Ọlọ́run tó ń pè Ọlọ́run òtítọ́ ni. Ẹ mo kí yín ní ọ̀pọ̀lọpọ̀, ẹ kú iṣẹ́ takuntakun. Ṣe rí Nàìjíríà, a kàn pretend pa ń practice democracy ni. Kí Ọlọ́run sọ woman tó sọ̀rọ̀ sí Akin Sanwó-Olú. Àti mature fún democracy. Trump lamẹ́ríkà yìí ó ní president, anybody ló ń bu, kò kíá. Bẹ́ẹ̀ bá dẹ̀ bú wọn, wọ́n ní right àti bú wọn torí pé wọ́n ní democracy. Èmi ò tiẹ̀ wá mọ̀ ìtumọ̀ definition democracy. Ntẹ́mi gbọ́ tẹ́lẹ̀ ní government by the people, choosing by the people. So ti yé, but now Nigeria kì í ṣe government by the people, choosing by the people. It's government for themselves, choosing by themselves. Torí gbogbo wa yìí, èmi tí mò ń sọ̀rọ̀ yìí, ńgbà tí Akínolú tarí pé election yẹn ń mì, pé tí ò bá ṣọ́ra, Gbádébọ̀ àgbà Èkó, gbogbo wa la dìde ń bíbà. Gbogbo àwọn tá a mọ̀ pátá là ń bẹ̀ pé kán dìbò fún Sanwó-Olú. A dẹ̀ dìbò yẹn, ó wọlé. In fact, kì í ṣe gbogbo nǹkan lèèyàn ń sọ síta. Even àwọn tá a mọ̀ tó jẹ́ pé òjíṣẹ́ tán wà nínú àdúrà tá ń ṣe gbogbo ẹ̀ tá a mọ̀, a tún pè wọ́n pé ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kójú tì wá, ẹ má jẹ́ wọ́n gbé Èkó mọ́ wa lọ́wọ́. So náà ló wá gba microphone tó wá ń sọ̀rọ̀ tì bínú. Ta ní bínú? Kò sí democracy Nàìjíríà, kálukú ń ṣe tó wù wọ́n ni. Àwọn tó fi sí detention, ṣáwọn náà ṣẹ̀ ni? Ṣe rí àwọn tó sọ yìí pé ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ government ni? Sotiye ọ̀rọ̀ Mohbad yìí, èmi o, bẹ́mi ṣe ń wò, mi rò yí pé nǹkan kan máa tìdí ẹ̀ bọ̀, because one, àwọn Naira Marley, wọ́n ní bàbá ń gbẹ́jọ́. Sotiye ibi tọ́rọ̀ Mohbad ti ṣẹ̀ ó pọ̀ rẹpẹtẹ. Soye Wùmí kàn wọ́n kàn ló àṣírí èṣù ni. Sotiye petition tí ọmọ yẹn kọ, kí ni ò jẹ́ kán dá a lóhùn? Orúkọ àwọn wo ló kọ against ẹ̀, tó kọ petition against? Kí ló tì díẹ̀ bọ̀? Láti ilẹ̀ ẹ ti mọ̀ pé ọ̀rọ̀ ti wọ́ láti ilẹ̀. Sanwó-Olú ò san nǹkan kan fẹ́ anybody ju ara rẹ̀ lọ. Ṣòye torí kò sí democracy ní Nàìjíríà. Ṣé mo gbogbo ìlú ló lófin ẹ̀? Mo wo kinní kan, máyẹn India ní, láti ilẹ̀ India ni. Ó lọ campaign, ó campaign ní àdúgbò kan. Ó ní tóun bá ti wọlé, tóun bá ti dìbò fóun, bíríìjì wọn, kíní gutter, kíní kan gádà yẹn, òun máa bá wọn kọ́, òun máa ṣe gbogbo ẹ̀. Wọ́n dìbò fún, ó wọlé tán. 4 years pé ó bá tún padà wá bẹ̀, inú kíní yẹn náà jù sí wọ́n na stupid and bastard sí i lára. Kí ni mo fẹ́ fàyọ? Ṣóyè yín báyìí? Ṣé bí nǹkan yẹ kó ṣe kò ṣe é ni? Ọ̀dọ̀ wa ń bẹ̀ yẹn, kò sí ní tó jọ. Àwọn náà mọ̀ kálukú ń jẹ. Ṣé kí lẹ expect pé kí Sanwó-Olú ṣe? Ẹni tó ń tó budget 3 million fún fragrance, perfume ẹ́. Ṣé ibi tí ìyà ti ń jẹ àwọn aráàlú lẹ́nìkan wá ń kọ náà ń kọ oríṣiríṣi síta ìpè fragrance ẹ́? Ayé fanlétè ń tutọ́. In fact, ó wà very sad o. Kọ́lọ́n kó ṣọ́ obìnrin yẹn, torí kò sí democracy ní Nàìjíríà. Tí ò bá ṣọ́ra, wọn á lórí governor fín. Àwọn tó ń ránṣẹ́ náà máa lọ ṣe bí ò ṣe dá sí. Ẹ wo case Délé Gíwá, wọ́n fà á fà wọ́n dákẹ́ ni. Àwọn kan wà tán kìlọ̀ fún Gani Fáwẹ́hìnmí bó ṣe jà tó, kí ló ṣẹlẹ̀? Wọ́n tún fine ẹ̀ ní. Kọ́lọ́n forí jì. Ṣe rí ọ̀rọ̀ tíjọba bá ti wọnú ẹ̀ lẹ́yìn rábànà, lẹ́yìn bísímìláì rábànà ló kù. Kò yé yín? Èmi rò pé nǹkan kan máa tìdí ọ̀rọ̀ yìí bọ̀, àfi tọ́lọ́run bá dára. Torí tá bá sọ pé kíní ọmọ ń pa ẹ̀, Sam Larry àti Naira Marley, irọ́ ló wà nídìí ẹ̀. Àwọn náà ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ yìí. Ṣòye yín báyìí? Èmi ò believe pé nǹkan kan máa ti bi ọ̀rọ̀ yìí jáde, because àwọn tán fi sí detention, who are they? What have they done? Ẹ Wùmí tó yan kiri bí ìrànú ṣúgà, ṣe bọ́wọ́ ẹ̀ nínú ilé ló ti ṣẹlẹ̀.
Kí ni wọ́n ṣe? Wọ́n tún wá ń dá bàbá ẹ̀ lẹ́bi pé ó yẹ kí ńgbà tó rí pé ó yẹ kó lọ report fọlọ́pàá. Èyí tán report fọlọ́pàá, kí ni outcome ẹ̀? Bàbá ń bàbá tó ti gbọgbọ́n nú ẹ̀ tán gbé wèrè bọ̀, tán wá ṣe tán, tán wá ń darí boríbo ẹ́. Kọ́lọ́n kó ṣàánú wa, kó má jẹ́ ká bí a mọ́ ṣòfò ọmọ. Ọ̀rọ̀ yìí le o, ó le o. Ọlọ́run ṣọ́ wa ń bẹ̀. Ṣóyé báyìí, Ọlọ́run agbórí ẹ̀ka bí tó dáa. Ṣóyé.
Ẹ kálẹ́ olóòtú, ẹ kú àṣẹyìndè. Ẹ àmọ́ bá ti máa kí yín, ṣùgbọ́n ẹ ṣàkó àṣẹyìndè. Ẹ ọjọ́ àjìnà síra olóore wa, àsìkò tó yẹ kó sóore fún wa, á tètè ṣe lásìkò tá a nílò ìrànlọ́wọ́ rẹ o. Mo kí yín o, mo kí yín o, ẹ kú àṣẹyìndè. Olóòtú, mo kí ẹ bá mi kí Jídé Babs náà pé àmọ́ ń retí wọn ò tí ì mú kọ́kọ́rọ́ àwọn tí wọ́n ti ń fi ilé yẹn o, àwọn yẹn tí wọ́n ń wọlé tó wà lẹ́gbẹ̀ẹ́ lé Zuma o, kí wọ́n jọ kí wọ́n fi kọ́kọ́rọ́ ránṣẹ́ o, ká lè ṣí fún wọn, kí wọ́n lè wá wò, ká lè cash out o. Ọdọọdún ti dé o. Ẹ jẹ́ ká fọ̀rọ̀ lẹ̀ ká sọ̀rọ̀. Ẹ olóòtú, mo fẹ́ kẹ́ bá mi play voice note mi jáde. One, Governor Sanwó-Olú ó ti kúrò ní MFM kó tó parí first tenure ẹ̀. Ọ̀dà gbogbo àbí second year or kó first year gan túgbà tó ti wà ní governor ní o ti lọ MFM mọ́. Redeem ló ń lọ, Redeem ló ń lọ nísìn. Òun àtìyàwó ẹ̀, Redeem ni wọ́n lọ, kò sí ní MFM mọ́. That is number one. Number two, lórí message tí mama evangelist yẹn sọ sẹ́mọ̀, mo sọ nǹkan kan fún yín pé lórí Àṣàbí, mo sọ fún yín pé woman kan wà ẹ máa pastor kan wà ń bẹ, Pastor Adébáyọ̀ Ṣẹ́gun or something like that, lórí Àṣàbí TV. Ó ti máa yẹn tí ẹ bá lè get Àṣàbí, ó ní fídíò yẹn lọ, wọ́n sì play ẹ̀, wọ́n tún replay ẹ̀ ní ẹnu gbàtẹ́ ẹ̀ sí ní orí afẹ́fẹ́ yìí. Wọ́n play message yẹn again. Pastor Professor Prophet Ṣẹ́gun Adébáyọ̀ ó sọ pé ní àwọn alágbára tó wà nídìí ikú Mohbad, ó láṣìírí wọn máa tó tú lẹ́yọ kọ̀ọ̀kan. Sẹ́rí màmá tó sọ̀rọ̀ yẹn, ó sọ̀rọ̀ pẹ̀lú backing ẹ̀mí Ọlọ́run. Ayébọ̀bọ̀ sọ nǹkan kan nínú ètò yìí wípé ẹ má jẹ́ kó yà wá lẹ́nu. Ó ní olóòtú, ẹ má jẹ́ kó yà wá lẹ́nu, á máa ṣe ha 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 ha, ó ti ń rí bẹ́ẹ̀ bọ̀. Olóòtú, Ayébọ̀bọ̀ gan wòlíì ni, ó kẹ́ ń lẹ̀ ni. Ayébọ̀bọ̀ wòlíì ni, ó ń lẹ̀ ni. Ìyẹn bẹ́ẹ̀ náà. Sẹ́rí gbogbo ohun tí màmá yẹn sọ, mi mọ̀ pé nǹkan ti wò ó gbogbo pàtẹ́ sí lórí afẹ́fẹ́ ẹ̀mí náà wò. Mo tún wò lóru èní, òru mọ́júmọ́ àárọ̀ ní nǹkan bíi 3 o'clock South African time, alẹ́ mọ́rin, mo tún tún program yẹn wò pé it is true, it is not true, because backing up tí màmá yẹn lò, òun ló jẹ́ kí n mọ tí mo lè sọ. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ayé bọ̀bọ̀ ti sọ, ó ló yẹ kí kábíyèsí ti jáde kó ti counterbalance vision yẹn, àsọtẹ́lẹ̀ yẹn, ó ló yẹ kí wọ́n ti jáde, because ohun tá a fi àwọn ará South Africa tẹ́mi fi wò ó ní òru èní, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ á ti wò ó, ó sì ti máa dọ́dọ̀ kábíyèsí gan. Ìyẹn bẹ́ẹ̀. Ojú tèmi fi wò ó, ẹ má jẹ́ ká sọ pé ó rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí máa sọ pé 50-50. Ẹ jẹ́ ká máa wo ohun tó máa ṣẹlẹ̀ ká tó cross sí 2024 lórí ọ̀rọ̀ yìí, ká wo ohun tó fẹ́ ṣẹlẹ̀ ká tó cross sí 2024, ká wo ohun tó fẹ́ ṣẹlẹ̀. Ṣé lóòótọ́ ni àbó òótọ́ kọ́? 50-50 tẹ́ ẹ máa ń sọ, Lórí ọ̀rọ̀ yẹn. Ẹlẹ́ẹ̀kẹta, ẹ jẹ́ ká gbàdúrà gidi. Sẹ́rí gbogbo àwọn olórí ta ní ìmọ̀tara ẹni nìkan ni gbogbo wọn, wọn ò nífẹ̀ẹ́ wa. Gẹ́gẹ́ bí mọ́mì mi kan tó wà ní ṣé US ni tó pè. In fact, ọ̀rọ̀ ni wọ́n sọ o. And then olórí tó kọ́kọ́ pè lórí ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ ni màmá yẹn náà sọ, ọ̀rọ̀ ni màmá yẹn náà sọ, ọ̀rọ̀ ni wọ́n sọ, ọ̀rọ̀ ni wọ́n sọ tí wọ́n fi lè sọ pé ọmọ àwọn àti Mohbad ọ̀rẹ́ ni wọ́n. Ah, ah. Ọ̀rọ̀ ni màmá yẹn sọ o. Olóòtú, ẹ má jẹ́ ká gbogbo àwọn tó dá sọ̀rọ̀ yẹn lénìí, ẹ má jẹ́ ká kó ọ̀rọ̀ wọn dànù, ẹ má jẹ́ ká kó ọ̀rọ̀ wọn dànù. Ọ̀rọ̀ ni wọ́n sọ. Mo wá bẹ̀ yín olóòtú, iṣẹ́ sì kù tẹ́ máa ṣe. Ṣe rí ọ̀rọ̀ yìí, ojú tẹ́mi fi wò ó, tẹ́ bá lè play message ìyá yẹn gangan gan, evangelist yẹn, lórí channel títí ń kí H Radio, tẹ́ bá lè play message yẹn, káwọn yẹn tún gbọ́, ká tún nǹkan tó yẹ ká máa gbọ́, ká tún tún gbọ́ ni. Mo gbọ́ lẹ́ẹ̀mejì lénìí torí mo gbọ́ nídàájí, mo tún tún gbọ́ nígbà mo dé láti ibi iṣẹ́. Sẹ́rí ọ̀rọ̀ wà ń bẹ̀, ọ̀rọ̀ wà ń bẹ̀.
Aláàjì, ẹ káalẹ́ sà. Ẹ mo dẹ̀ tún kí n lẹ́ẹ̀kan sí i pé ẹ kú ọ̀rọ̀ èèyàn. Mo kí ayé bọ̀bọ̀ náà. Nípa fídíò méjì tí ẹ sọ̀rọ̀ lé lórí lónìí, ó ní mo fẹ́ fi voice note sílẹ̀. Àkọ́kọ́ ni ti ọba Elégùṣì àti evangelist. Now, Yorùbá ní wípé tẹ́ni tí wọ́n bá ń parọ́ fún ò bá mọ̀, ẹni tó ń parọ́ mọ̀ lọ́kàn. Nínú evangelist àti ọba Elégùṣì, àwọn méjèèjì wọ́n mọ̀ òótọ́. Ní ẹ̀kejì, the rich also cry. Kò sẹ́ni tó tọ́ lọ́hùn ọba. Ntọ́lọ̀ fi ń jẹ́ Ọlọ́run, àjùlọ tọ́lọ̀ fi ń jẹ́ Ọlọ́run, òun ló ń ṣẹlẹ̀ yìí. Torí tá a bá rántí ìtàn Jésù, ó ṣe jẹ́ Maria kápẹ́ńtà ni Jésù yà lọ́dọ̀ wọn. Àdìtú ọ̀rọ̀ ni fọlọ́run ọba. Ìyẹn lọ bẹ́ẹ̀. Lórí Gọ́fìnà Sanwó-Olú, tí ṣìgìdì bá fẹ́ tẹ́, a ní kí wọ́n gbọ́n lọ sínú odò kóun lọ wẹ̀. Ṣe rí nǹkan tó ṣe yẹn nílùú tí mo wà yìí, àwọn tó bá wà ní UK wọ́n máa máa testify sí nǹkan tí mo fẹ́ sọ. Prime Minister kan, Gordon Brown, ó wá ń campaign. Ìlú tí mò ń gbé ló ti wá. Woman yìí bá wá jáde pé àwọn tí wọ́n wà nílùú yìí, òun ò mọ kó ṣá, ó challenge ẹ̀ fún nǹkan kan ni. Gordon Brown ò wá mọ̀ pé wọn ò tí ì pa speaker. Ó ní, "Who is this bigot?" Ṣe rí ohun tó fi sílẹ̀ yẹn, ó ní ó fi di prime minister, ló fi lose election. Ṣe rí nílùú wa, ẹ ó lè jẹ́ ọmọ 5 years. Mo rántí Boris Johnson, Partygate. Ó sọ fún gbogbo wa wípé ká má jáde, but òun lọ ń ṣe party. Ọmọ 5 years ló dì pẹ̀lú ẹ̀. This is UK. Ọ̀rọ̀ yẹn ó ló gbé kúrò lórí, ló gbé kúrò as prime minister, pé if tí gbogbo wa bá lè jókòó sílé, ìwọ odidi prime minister tó yẹ kó jẹ́ role model fún wa, ó wá lọ ń ṣe party, wọn ò dáríjì o. So ó lọ bẹ́ẹ̀. But ìlú Nàìjíríà jẹ́ wípé nǹkan tí wọ́n bá ti ní kò dáa, òun làwọn máa ń ṣe, ni wọ́n fi ń ṣayọ̀ọ́yọ̀. Ṣé nǹkan tí woman yẹn sọ ṣó pọ̀ jù ni?
So bí gbogbo wa ṣe ń ké lórí platform lóríṣiríṣi, so Governor Sanwó-Olú gbọ́. Ẹ wo, ló fi emotion sọ̀rọ̀, woman yóò fi emotion sọ̀rọ̀ o. So a ti mọ irú èèyàn tó jẹ́, because ìyẹn sọ pé tó bá jákọ̀ bíi tiẹ̀ ló kú, ṣe ń tó fẹ́ ṣe nìyẹn, ló wá ń boast lórí gbogbo àwọn tó ti kú lórí ìjọba ẹlẹ́jẹ̀. Mi ì fẹ́ sọ̀rọ̀ púpọ̀, àwọn èèyàn náà ti dá sí. Mo dẹ̀ rí i pé yes, nǹkan tí wọ́n mú tí wọ́n sọ ó mọ́gbọ́n dání. Sanwó-Olú, àtúnṣe kú o, kó lọ bówù àṣẹ bẹ woman yẹn, kó dẹ̀ bẹ gbogbo the whole Lagos State as well as Nigerians. That's my contribution. Thank you, sir.
Ẹ kú ètò sà, iléeṣẹ́ yín á túbọ̀ máa gbèrú sí i. Mo ti gbọ́ prógráàmù tí ọ̀rọ̀ tí ìyá evangelist yẹn sọ, àti ẹ lè pè ní, a lè pè ní ìyá gan, a lè pè ní ìyá because she's a very young woman and vibrant, tó dẹ̀ sọ̀rọ̀ tó dáńtọ́ lẹ́nu. Èèyàn lè má ṣúọ̀ nǹkan tó ń sọ bó ṣe ń sọ̀rọ̀ yẹn o. Mi ò sọ pé òótọ́ ni o, Ọlọ́run ló mọ àárín yẹn. Ṣùgbọ́n tó bá jẹ́ òótọ́ ni Ọlọ́run fi ràn á, bíbọ̀ Ọlọ́run kì í ṣe lógún ọdún o. Yorùbá dẹ̀ pòwe, wọ́n ní iyán ogún ọdún ó máa ń jóni lọ́wọ́. Ìbínú Ọlọ́run tẹ̀dẹ̀ sọ yẹn kì í ṣe ní kíákíá, ṣùgbọ́n tó bá máa bínú, á bí ẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ láti ìran kìíní dé ìran kẹrin, bí Báìbù ṣe sọ fún wa nìyẹn. Nǹkan tí woman yẹn ń try àti sọ, ìyá evangelist yẹn, nǹkan tó ń try àti sọ nìyẹn o, wípé tí ẹni tó dárúkọ, tọ́ba tó dárúkọ, because èmi náà wò pé ọba pọ̀ ní Èkó, wáyé tó ṣe jẹ́ ọba yẹn ló wá ń dárúkọ. Ìgbà tọ́rọ̀ Sam Larry jáde freshly, tán fi tán accuse ẹ̀, ṣèbó ó deny Sam Larry, ó tiẹ̀ lóun mọ́rí ni pé kì í ṣe ọmọ ààfin kíákíá. But eléyìí tó ń jáde sí wọn yìí, ah, ó yẹ kí lẹ́tà náà ti jáde láti ọ́fíìsì ọba náà láti sọ pé gbogbo nǹkan tí wọ́n ń sọ yẹn o, kò sí nǹkan tó jọ, kò síbi tọ́jú Ọlọ́run ò tó. Tọ́ bá ti kọ́ náà bẹ́ẹ̀ bọ́ ṣe kọ́ ti Sam Larry tán debunk ti Sam Larry pé àwọn ò mọ́rí yẹn, tẹ́lẹ̀ lẹ́tà náà bá jáde fún eléyìí, Ọlọ́run náà á mọ̀, Ọlọ́run á wá ṣe ìdájọ́ yẹn tí ò ní fi eyín pẹ́ran rárá rárá. Kọ́sọ́ Ọlọ́run wa, Ọlọ́run òwú ni o, Ọlọ́run òwú ni o. Ẹ̀jẹ̀ ẹni tó bá dẹ̀ ti ta ẹ̀jẹ̀ sílẹ̀, tẹ́ bá ti ta ẹ̀jẹ̀ sílẹ̀, spirit wa ló wà nínú ẹ̀jẹ̀ yẹn, spirit tí Ọlọ́run mí sínú èèyàn kọ̀ọ̀kan nu wa, inú ẹ̀jẹ̀ wa ló wà. Òun náà ṣe máa ń sọ pé ẹ̀jẹ̀ ẹni tó pa yẹn ó ń pariwo, òun lá máa pariwo sọ́lọ́run pé wo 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 bọ́n ṣe dẹ́mi mi légbodò láláì ṣẹ̀, láláì wo. Torí mo mọ̀ pé tó bá jẹ́ pé Mohbad ó ti gbẹ̀mí èèyàn rí nígbà ayé ẹ̀, Kò ní sí bí gbogbo àgbáyé ṣe ń dìde fún justice ẹ̀ yìí, kò ní rí bẹ́ẹ̀ o. So à ń bẹ ọba yìí, a dẹ̀ ń rọ̀ ọ́ pé a fẹ́ kó sọ pé gbogbo allegation tó fi ń kan orin àti ọ̀rọ̀ Ọlọ́run tó ń jáde yìí pé kò rí bẹ́ẹ̀, ká dẹ̀ mẹ́nu kúrò níbi ọ̀dọ̀ ẹ̀. Otherwise.
Alhaji Quadri, ẹ káàárọ̀. Àárọ̀ làwa wà l'Amẹ́ríkà. Ṣe rí Sanwó-Olú, ara ẹ̀ nìkan ló mọ̀. Ó mọ̀ ń pa ọ̀rọ̀ bó ṣe pa Mohbad, so kò lè dá sí i. Ṣe rí nígbà tí Ìgbò dìde tó ń jà fáwa, tó ń jà fún ọmọ Yorùbá, kẹfì lè mọ̀ pé ó lè ní gbogbo àwọn tó wà lórí ìjọba, àwọn Sanwó-Olú pẹ̀lú governor, pẹ̀lú president, they are all thieves. They are all thieves. I don't know why táwọn èèyàn ti ẹ̀ ń vote fún àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. Mo padà lọ wo talk yẹn, mo padà lọ wo nǹkan tẹ́ sọ nípa pé ẹni tó ń béèrè nípa Mohbad lọ́wọ́ Sanwó-Olú. I'm very much disappointed at that man. Ah, ó ga o, àwọn ìjọba yìí, ah, Ọlọ́run nìkan ló lè ràn wá lọ́wọ́ ṣá, torí gbogbo àtàwà lamẹ́ríkà yìí àti ẹ̀ think of anything pé a fẹ́ padà wá sílé. Gómìnà yẹn ò tiẹ̀, ọ̀rọ̀ yẹn ò tiẹ̀ dá, èsì yẹn ò dá rárá rárá. It's inappropriate for a governor of a country to talk like that, as if pé kò tiẹ̀ kí à ń pa pé èèyàn kú. He doesn't have no feeling. Ó ga.
Alhaji Quadri, ẹ káàárọ̀ o. Sọwọ́ yá, ẹ pẹ̀lẹ́. Ọlọ́run á máa bùkún yín o, ẹ̀yin àti Ayégbẹ̀ngbẹ̀ àti DJ Bass. Àwọn ọ̀gá ńlá nìyẹn o, ọ̀gá ńlá. Ẹ Alhaji, ní tí mo fẹ́ sọ ní ti ọ̀rọ̀ Mohbad, mo mọ̀ pé ní láti ẹjọ́ yìí ẹ tí play voice tèmi, torí mo ń following back to back, ẹ dẹ̀ tí play voice mi. Ẹ jọ, ẹ tún bá play voice eléyìí. Ẹ tí mo ní tí mo fẹ́ sọ ni pé ẹ fún wọn ní gbogbo information yìí pé ní ṣẹ́rí bí gbogbo wọn, anybody tó bá ti lọ́wọ́ níkú Mohbad, ah, anybody tó bá lọ́wọ́ níkú Mohbad, ah, there is no peace for the wicked. Ẹ gbọ́ tí Mohbad sọ pé ní tóun bá kú, ìyà máa jẹ o. Ah, ọ̀rọ̀ ńlá nìyẹn. Ẹ wá wo nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí. Bí Wùmí ṣe wà báyẹn, mi sọ pé ní Wùmí ló pa o tàbí kì í ṣe Wùmí o, ó ṣàmọ̀ pa ẹ̀, ó sojú ẹ̀. So bóun ṣe wà báyẹn, kódà gan kò ní sinmi till now. Bó ṣe wà yẹn, tó bá jẹun lásán, oúnjẹ yẹn ò lè wọ lára, torí òun gan fúnra ẹ̀, ó ti ń regret, ó ti ń regret that life. In fact, mi tẹ́ mọ̀ bóyá gẹ́ yẹn ó máa tún gbádùn nílé ayé yìí for mi tẹ́ mọ̀. I don't know if Wunmi will be okay in this world again, because she have done the worstest mistake so far. Òun ti ń regret torí mistake tó ṣe yẹn, Ó ti ń regret yẹ. Wunmi ò lè sọ fún mi pé ní òun sùn now. She's not sleeping. She cannot sleep because she's even regretting her own life now. Why did she agree for this execution? I understand? Ìyẹn ẹ̀ kan. Ṣé wàá rí ti àwọn Naira Marley? Báwọn ṣe wà yẹn, wọn ò lè kọrin mọ́ nígboro. Kárí àwọn yẹn ó ti lọ, ó ti tán. They cannot sing again, they cannot perform with, even though 3-4 years later pé wọ́n wá lọ ń ṣeré, wọ́n wá, people will still have that anger for them. Ẹ máa rí ẹnìkan tó máa jùgò from nowhere sórí stage yẹn fún Naira Marley. Ìyẹn ti settle. That is the power, the spirit tí Mohbad gbé dání tó fẹ́ fi destroy gbogbo wọn tó lọ́wọ́ níkù rẹ̀, òun mò ń sọ yìí. Then ẹlẹ́kẹta, bí Sam Larry ṣe wà yẹn, kò lè rìn nígboro mọ́. He like kó máa rìn pẹ̀lú àwọn bodyguard àbí àwọn sójà pẹ̀lú kankan. How long is he going to do that? How long? So kò lè rìn nígboro mọ́. Tí ẹ ti tán yẹn, tí ẹ ti ó ti tán bẹ́ẹ̀ yẹn, òun náà career rẹ̀ bye bye ni. Ìyẹn spirit Mohbad bó ṣe máa destroy gbogbo wọn nìyẹn. Then ṣé wàá rí ti àdúrà àti Darosha, bí yẹn ṣe wà yẹn, àwọn yẹn tó bá yá, ẹnu wọn báyìí ni wọ́n fi máa ka gbogbo ẹ̀ jáde. Ẹnu wọn báyìí, ẹ wo, ó máa dàbí fíìmù ìjọ yẹn tí wọ́n kàn máa spread yẹn lọ lórí media pé ní à wọ́n ti ń sọ bó ṣe ṣẹlẹ̀ o. Àwọn méjèèjì yẹn ló fẹ́ sọ ni wọ́n fẹ́ sọ̀rọ̀ tó wà nílẹ̀ tó bá yá. Darosha yẹn, torí Darosha ò tí ì rí body heat ló jẹ́ gbogbo èèyàn fi ń wò pé ní tí Darosha bá rí body heat tó bá yá, ah, kóun má worry, kí polisi ṣe gbogbo èyí tí wọ́n fẹ́ ṣe náà àti ti àwọn ìjọba ìbílẹ̀ àtúwá ṣe tiwa. Omi ayélàlà tí wọ́n ní kó wá mú yẹn, ó ṣe ń sá, ó ṣe ń sá, ó ṣe ń sá ló bá lọ. Where is he running? Ẹ jẹ́ kó ló mu omi ayélàlà yẹn. So this is my own contribution, Alhaji. Thank you very much for your work. Kọ́lọ́ tún máa pèsè fún yín. Ẹ bá ń kí ayébẹ̀gbẹ̀ ọ̀gá ńlá, ẹ bá ń kí DJ Bass Boss ní gbogbo ìgboro.
Ẹ jẹ́ kí òkú di lọ́la. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin tí ẹ ti gbọ́ wa, People's Opinion lórí QH Radio. Ààrẹ lè dúpẹ́ lọ́wọ́ yín gan. Ẹ ṣé gan ni. Àtúpàdé tó bá di lọ́la. Ìpàdé wa ó tún di lọ́la. Ẹ ṣeun.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.